بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يونس لمن المرسلين.
Ìṣẹ́jú mélòó lẹ fún mi?
إذ أبق إلى الفلك المشحون فساهم فكان من المدحضين. فالتقمه الحوت وهو مليم ولولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون.
أنبئت أن رسول الله أوعدني.
أنبئت أن رسول الله أوعدني.
والعفو عند رسول الله مأمول.
والعفو عند رسول الله مأمول.
ولأن هداك الذي أعطاك نافلة.
ولن هداك الذي أعطاك نافلة.
قرآن فيها مواعظ وتفصيل.
قرآن فيها مواعظ وتفصيل.
لا تأخذني بأقوال الوشاة ولا
لا تأخذني بأقوال الوشاة ولا
تذنب ولو كثرت فيها الأقاويل.
وذنب ولو كثرت فيها الأقاويل.
إن رسول لنور يستضاء به.
إن الرسول لنور يستضاء به.
محمد من سيوف الله مسلول.
مهند من سيوف الله مسلول.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Àdánwò.
Àti àdákun máa tán tí ìbànújẹ́.
Jẹ́.
Òṣogbo látòkè délẹ̀ ọ̀lẹ ni wá ìwọ lálágbára.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Ọmọ ìgbà
Àti àdákun máa tán ìbànújẹ́ sí
Òṣogbo látòkè délẹ̀ ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Ibùkéjò tó bá gbọ́ pọ́lọ̀ Ó di dandan ó ti gbọ́gbọ́
mi. kú.
Ẹ̀rọ kú wà látòkè délẹ̀ ìgbé ẹ̀kún kó sọ nílé Ọlọ́run dákun máa tán náà dọ̀wọ́.
wa. Àti
àdákun máa tán tí
ìbànújẹ́ sí
Òṣogbo látòkè délẹ̀ ọ̀rẹ́ ni wá.
Ìwọ lálágbára.
Àdílé ayé làbá sánmọ́
níbẹ̀.
Ó di dandan ayé
láwọn fi sí.
Àdílé ayé
làbálẹ̀ níbẹ̀.
Ó di dandan àwọn fi sáyé lọ. Ẹ̀mí òkú wa tí ò bá padà.
Ó di dandan
kó fi wá sáyé lọ. Ọlọ́run dákun máa tán náà dọ̀wọ́.
Àti
àdákun máa tán tí ìbànújẹ́.
Sí
Òṣogbo látòkè délẹ̀.
Ọ̀lẹ ni wá.
Ìwọ
lálágbára.
Tàbátì àdá owó sí mẹ́ta. Ọwọ́ ta mi báyé wá ti Ọtún wọn lọ ń gbẹ́bọ̀ Sóríta mẹ́ta.
tán.
Lórí Olùṣìnà bàbá ìmọ̀mọ́, ó ti dájú ayé
wọn ti ta.
Ọlọ́run dákun máa tán náà dọ̀wọ́. Sàtì àdákùn máa tán ti ìbànújẹ́.
Ìlú Òṣogbo
Lókè délẹ̀ ọ̀lẹ ni wá ìwọ̀ lálágbára. Ìsákúsá lẹ́lẹ́jà ìṣẹ́jà. Ẹ̀kú ẹ̀ lẹ́lẹ́rọ̀ òkú wa látòkè délẹ̀. Ìṣàkúsà ní kọ́ lọ́hùn sáwọn. Ọlọ́run dákun máa tọ́nà àdọ́wọ̀. Àti àdákùn máa tọ́ ti ìbànújẹ́.
Ìlú Òṣogbo
Lókè délẹ̀ ọ̀lẹ ni wá ìwọ̀ lálágbára. Ó ti jáde, ó ti tọ́jọ́ mẹ́ta. Wọ́n ní kí ló dé, wọ́n lápá ẹ̀ ló rọ̀. Wọ́n ní kí ló dé, wọ́n lẹ́sẹ̀ ló rọ̀. Tónídàlá lè wá lókè ọ̀mì. Máa fi kọ́ wa, máa fi jẹ́bi àwa. Ọlọ́run dákun máa tọ́ máa dánwò. Àti àdákùn máa tọ́ ti ìbànújẹ́.
Ìlú Òṣogbo
Lókè délẹ̀ ọ̀lẹ ni wá ìwọ̀ lálágbára. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، وأصلي وأسلم على المبعوث رحمة للعالمين، سيد الأولين والآخرين، سيدنا ومولانا وحبيبنا وشفيعنا محمد صلى الله عليه وسلم، عبده ورسوله. أما بعد. Mo kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Òṣogbo.
أدام الله حياته.
Mo tọrọ àforíjì lọ́dọ̀ wọn pé wọ́n pẹ́ mi díẹ̀ kí n tó díẹ̀, má bínú. Èmi ẹ̀ fẹ́ káwọn àgbàlagbà máa dé jòkó ṣáájú èèyàn.
حياكم الله.
Ṣùgbọ́n àlejò tó pọ̀ lọ́dọ̀ yín ló yà lọ́dọ̀ mi wá ní kí yín tí ń bá débí.
حياكم الله.
Bàbá wa Professor Zakaria Lukman, Imam National Mosque l'Abuja.
حياكم الله.
Wọ́n láwọn ti wá kí yín. Wọ́n wá nígbà wọn kúrò lọ́dọ̀ ẹ̀yin bàbá kọ̀dá káwọn ọmọ dọ́dọ̀ àwọn tá a jọ mọ yín.
حياكم الله.
Wọ́n wá kí èmi náà, àwọn ọmọ ń gbà lálejò lọ́fíìsì mi látàárọ̀. Ló jẹ́ pé díẹ̀ kí n tó dé.
حياكم الله.
Wọ́n wá ní ń bá wọn kí yín bẹ́ẹ̀ ṣe wọn ọjọ́.
حياكم الله.
Ọlọ́kọ́ mọ́sẹ̀ wa dó tì yín.
Àmín.
Mo kí bàbá wa náà ìbí gbogbo Òṣogbo, àwọn àfáà wa nà bá àbárí mọ́kọ́.
ومن يضل من أوطانا وينسى
Wọ́n ti fún alásìkò mọ́jì ọpẹ́.
تجيء فنون العادات بيد اليمين، تجيء فنون العادات بيد
Ẹnu wa gbà á, ọkàn wa sì balẹ̀ láti pè yín ní àáfàá wa. Torí ibi téèyàn kéwúdé tí wọ́n fi ń pèèyàn lólùmọ̀ ẹ ti ké débẹ̀. Dókítà ní ní bàbá ní mọ́kọ́, kì í ṣe pé kọ́ bá bẹ́rẹ́ lè yín lọ́wọ́ kẹ́ ẹ gún ọmọ. Ṣùgbọ́n nídìí mímọ̀ ẹ lè yanjú ìmọ̀ tí bá ń sàárẹ̀ lẹ́bí ń jẹ́ dókítà.
ومن يضل من أوطانا وينسى
Wọ́n bá ní àbọ̀ ọ̀gbádùn àwọn àbá àti ọ̀gbádùn yóò sí mọ́ wọn kéwù yìí yanjú mọ́ kí.
ومن يضل من أوطانا وينسى
Bàbá wa àgbàjọ èrò, bàbá wa Mùfásírù Òṣogbo, mò ń bẹ́lẹ̀ wọ́n ń jẹ ìwé lọ́sọ̀gbọ́ bí yìí náà ni.
حياكم الله.
Nígbà tí bàbá wa Dr. Nurudeen tí wọ́n pè mí lé kéwù wọn, èmi àti bàbá wa jọ jókòó láàárín àwọn fámìlì wọn. Nígbà tí ẹ bá fẹ́ mẹ́ni dá ẹni ọmọ ilé lágbolé lágbolé wọn lẹ́ẹ̀fì wọn ló ti jẹ́ èèyàn ní Ọlọ́run ní jí ẹ parẹ́.
تجيء فنون العادات بيد اليمين.
Gbogbo ẹ̀yà ọba ńlá ńlá dẹ́ jókòó, gbogbo bàbá wa tí mo kí kí yín. Ẹ wá bàbá tí wọ́n ṣe kọ̀sídà tí wọ́n fi kí mi lẹ́ẹ̀kan, ọlọ́wọ́ bá ń kí ẹ̀yin náà.
سلام عليكم أئمة دين.
Bàbá lóṣogbo pé bí kẹwù bá ní ìyọnu.
Bá níyọnu.
Ìmáàmù mò ń kí. Bí mímọ̀ bá níyọ.
Ó bá níyọ̀nà.
Òun bá níyọ.
Ó bá níyọ̀nà.
Mímọ̀ bá níyọ.
Níyọ̀nà.
Ohun tí ẹ ké mímọ̀ tí ẹ mọ̀ kò ní yá yín lẹ́nu.
Àmì Ọlọ́run bí kẹ́hùn bá níyọ̀nà.
Níyọnu.
Bí mímọ̀ bá níyọ̀nà. Kẹ́hùn tí ẹ ké
Mímọ̀ tí ẹ mọ̀ kò ní yá yín lẹ́nu.
Àmín.
Lẹ́yìn náà, àbá àwa tí wọ́n darí ètò yìí, mo kí ẹ̀yin náà o, torí ẹni bá mọ̀ yán pọ́nlé àbí kápọ̀ náà lé ẹni kan àbùkù láyé dábùkù ìtàn lẹ̀.
Àmín, àmín.
Ẹ̀yin tẹ́ ń gbé kinní káàkiri, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹgbẹ́ lọ lọ jòkó. Ọlọ́run jẹ́ ọ̀dà bẹ́yìn náà.
Àmín.
Ọlọ́run jẹ́ ọ̀dà fún yín.
Àmín, àmín.
Mo sì bẹ̀ gbogbo àwọn èèyàn jẹ́ àjòkó.
Yájòkó.
Àbá àtọ́ ń darí ètò yìí, mo ní ìṣẹ́jú mélòó ni kí n lò? Wọ́n ní kí n ṣe wáàsí òun bí ìgbà téèyàn ké náà dé ná. Ìwà wọn ti bèrè nǹkan kan lọ́wọ́ wọn. Ìpèsè bí iná àtẹ́ náà tá a fi ká sámú ni àbí tẹ́lẹ̀ tá a lò ń tẹ̀síìrì.
Hayyakumullah.
Orí tó bá ṣe wípé iná àtẹ́ náà ti tẹ̀síìrì ni, tẹ́ ẹ bá gbé bàbá wa àbàjẹ́ òró wọn ní parí ẹ̀ lọ́dún 3.
Hayyakumullah.
Báyọ̀ pé tẹ̀síìrì ni. Èmi ò lè rántí béèrè. Ṣé ti ká sámú ni àbí ti tẹ̀síìrì tá a gbé bàbá wa àbàjẹ́ òró?
Hayyakumullah.
Ká sámú ni, alhamdulilayi. Ó clear báyìí.
Kí àbáyẹ.
Ṣé ẹ rí, mo kí gbogbo ẹ̀yin ọmọ olókùú àtàwọn tá à ń bẹ́ ń bí.
Hayyakumullah.
Bàbá wa almarhum Abdulkareem Owólabí Ọláwọyìn, ọ̀tún bàbá àdéhìnì gbogbo balógun, balógun àdéhìnì, ọ̀tún balógun àdéhìnì gbogbo Òṣogbo nígbà tí wọ́n ń bẹ láyé.
Hayyakumullah.
Mo kí wa kú àṣẹyìndé wọn. Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ní wọ́n ṣe wá sí. Pàtàkì jùlọ Alhaj Qasim Ọláwọyìn, mo kí gbogbo yín pátá tẹ̀ ń gbẹ̀yìn bàbá yín.
Kí wọ́n o.
Ọlọ́run ọba àlekí ọlá ò ní já ara yọ lọ.
Àmín.
Ẹni tí ó kú ọ máa dàgbà.
Àmín.
Ẹsẹ̀ ò sì ní yábára wọn.
Àmín.
Ká má bàa pẹ́ ń bẹ̀. Akíra wa pé a kú àmójúbọ̀ oṣù Rajab. Oṣù tí àáfà ẹlẹ́kọ̀ọ́ kan tó sọ pé Rajabun shahrul fadl. Pé oṣù Rajab yìí oṣù tá a máa dáko ni. Wa Sha'ban shahru saqi. Oṣù Ṣàbánù táwọn wò lọ́ọ̀kan, Ọlọ́run jẹ́ ọbẹ̀ mi wá.
Àmín.
Oṣù tá a máa ń wọ́n mi sí ń tá a gbìn ní Rájàbù ni. Wà Ramadan shahrul hasad. Bàbá bọ́ sínú oṣù Ramadan, iṣẹ́ tá a ṣe nu Rájàbù tá a gbìn kó, iṣẹ́ tá a ṣe nu Ṣàbánù tá a wọ́n mi sí ń tá a gbìn, á wà á kéré ẹ̀.
Allah.
Oríire tí bàbá yìí wá ṣe òun ni pé nínú oṣù tá a máa gbìn kó, táwọn àbá sọ fún wa lájókòó àdúrà wọn yìí.
Allah.
Inú oṣù tá a máa gbìn kó, òun là ń ṣe wáàsí níbi ìjókòó àdúrà wọn yìí. Inú oṣù tá a máa gbìn kó lẹ́ ń ṣe sàárà yìí. Nínú oṣù tá a máa gbìn kó lẹ́ ń ṣe dáadáa lẹ́yìn bàbá yìí.
Allah.
Èyí tó kù ni pé ká fọkàn balẹ̀ nígbà tó bá dún Ramadan ní ìsìn kọ́lọ̀ jẹ́ ọbẹ̀ mi wa, á padà rí pé èrè tá a kò ń bẹ̀ nínú ẹ̀ ní kọ́lọ̀ sí bàbá ìlọ́mọ àlìjánnà.
Àmín. Àmín.
Ọlọ́kọ́ mọ́sẹ̀ ṣe bẹ́ẹ̀.
Àmín.
Wáàsí òsì fẹ́ni tó ti kú, àdúrà àti sàárà ló fìtì ẹni tó lọ.
Hayyakumullah.
Àwa tá ń bẹ láyé òun ni wáàsí fíìtì, torí pé tó bá ṣe pé ó rọrùn kéèyàn má kú ni, gbogbo wàhálà lẹ́yìn ṣe kí bàbá yìí yọ ọmọ lọ.
Allah.
Àfáàní law kana lil mauti tibbun yustaghathu bihi.
لو كان للموت طب يستغاث به.
Lakuntu awwala man fil ardi yajnihi.
لكنت أول من في الأرض يجنيه.
Bàbá wa tó lọ yìí, tó bá ṣe pé bàbá yìí ṣe dáa tó, ìtorí tí bàbá yìí ọ̀bá dáa, ẹ máa gbọ́n tí mo fẹ́ wí. Kíní kan bẹ tí mo mọ̀ tó dá mi lójú pẹ̀lú àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá. Ẹ ní rí ìmáàmù ọdún kan kọ́jọ́kọ̀ fúnra rẹ̀ nídìí ètò kan tí ò bá nítumọ̀.
Allah.
Ìmáàmù òlu la wí o. Gbogbo.
Gbogbo bí ẹ bá rí tí màmú òlú bá ní ìráàyè tí ì sì ṣe kó síìkì tí ọ̀tún ẹ fura sí.
Allah.
Ẹ fura sẹ́ni tó pèdè. Gbogbo ibi tí ètò bá ń bẹ́lẹ̀ tí màmú òlú wá ní ìwọ lọ bẹ̀ mọ ọ̀ràn lọ. Ẹ fura sí. Ẹ fura sẹ́ni tó pèdè, ẹ fura sóde tí wọ́n pè. Torí bí àwọn èèyàn lọ ibìkan, àwa ìmáàmù òlú tẹ́ ń wò, àyè lọ ibìkan tí wọ́n wá pa ìtàn lọ́jọ́ ọ̀la pé kódà bá ìmáàmù náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
لو كان للموت طب يستغاث به.
Ó pé wa kán sọ pé ọ̀rẹ́ nìkan tí ìmáàmù rán wa. Ó pé wa kán sọ wípé ẹni tí ìmáàmù rán wa lọ, ìmáàmù ọ̀ràn, ìmáàmù kan lè ní ń bá mọ̀ rán tí ìmáàmù bá ti bí léèrè pé ń gbọ́ mọ́ rán lóde o. Kódà kí ìmáàmù rán ní tí wọ́n sọ nípa agbára ọkùnrin là, agbára ọkùnrin là, kò ní sọ bí ẹran mi torí kó ti ní ìtumọ̀ báwọn.
حياكم الله.
Tí bàbá fúnra wọn bá fi wá jókòó bí wọ́n ti jókòó yìí, bàbá ayé dáńgbà tí wọ́n ń bẹ láyé. Lọ́wọ́ ẹ̀ ni pé tí bàbá bá lágbára kí bàbá yẹn ọmọ kù nígbà tó kú ni wọ́n sápá kọ́mọ kù. Lọ́wọ́ ó wúlò fẹ́sìn, ó wúlò fún wọn, ó wúlò fún ìlú.
لو كان للموت طب يستغاث به لكنت أول من في الأرض يجني.
Ẹ wá wo nǹkan, ìjọ ẹ bá rábà tó pọ̀tà gbangba tí ń jó. Gbogbo àwọn àjòyè rẹ̀ ni wọ́n ń gbẹ́rù kọ́nù tó kálukú ọmọ lu sáńbà. Nígbà bàbá ìmáàmù gbẹ́gbẹ́ dàgbàdì kí nígbà tí wọ́n wá jókòó, gbogbo òlú kọ́ lẹ rí. Ẹsẹ̀ gbé àbí òpè. Bàbá yín dáa. Ìtumọ̀ ẹ̀ ni pé bí bàbá ìmáàmù bá sa gbogbo tí wọ́n ní tán tí ọ̀bá tí ì mú, mùfásí wo okun tí wọ́n ní jáde, náà ìbí okun tí wọ́n ní jáde nítorí kí bàbá yín má bàa kú, nítorí pé bàbá yín dáa.
لكنت أول من في الأرض يجني.
لكنما الموت داء لا علاج له.
لكنما الموت داء لا علاج له.
والموت ما يعيش المرء يأتيه.
والموت ما يعيش المرء يأتيه.
Gbogbo agbára táwọn àlùfáà ní ni wọ́n sà ní òun mọ́ ni bàbá yín fi kú náà fi ó kú.
لكنما الموت داء لا علاج له.
Eléyìí tí bàbá yóò dúró pé nǹkan fẹ́ bàjẹ́, bàbá ìmọ̀ọ́mọ̀ ẹ̀jẹ̀ á ṣe báyìí pẹ̀lú ìmọ̀ràn tó dáa ní bàbá yìí yóò fi fẹ́ kọ́ lọ ní àbínú fásitì òfin fi hàn lọ.
لكنما الموت داء لا علاج له.
Abẹ́ náwó sẹ́sì tí wọ́n ronú pé ta ni ká pè lónìí tí wọ́n ní ẹjẹ́ àpọ̀tún balógun àárọ̀ náà lọ. Báwo ni kí bàbá ìmọ̀ọ́mọ̀ rò ní àbí kí àwọn àbá àárọ̀ ní wọn fi bí ọ lọ?
والموت ما يعيش المرء يأتي.
Báwo adá sí bàbá yóò gbọ́dọ̀ mọ́kùn gbà ṣáájú ẹ̀dá ti lọ.
والموت ما يعيش المرء يأتي.
Eléyìí tó wá kù, bàbá yín ti lọ, ọ̀rẹ́ wa ti lọ, olólùfẹ́ wa ti lọ, jàmọ́ bàbá ìmáàmù kan lọ́lọ́ yìí tí ò sí mọ́, ẹni tí máa ń náwó kan lọ́lọ́ yìí tí ò sí mọ́, akírun kan ló lọ lára wa yìí, ẹni tí ń ṣe ájì kan ló lọ lára wa yìí, àgbà àwẹ̀ kan ló lọ yìí, olólùfẹ́ wa ló lọ yìí, ẹni afẹ́ máa rí lójoojúmọ́ láàrin mọ́ yìí, kí ló wá kù fáwa?
ماذا تزودت من بر مذاكرة؟
ومن عبادة رب العرش ترضيه.
ومن عبادة رب العرش ترضيه. ماذا تزودت من بر مذاكرة؟
Ọkùnrin káwa náà múra kígbẹ̀yìn wọn dáa, kátùbọ̀tán wọn dáa, kárẹ́ ni ròyìn wa dáadáa ńgbà bá lọ bá a ṣe ń ròyìn bàbá yìí.
ومن عبادة رب العرش ترضيه.
Ká mójútó ẹ̀sìn Ọlọ́run ọba àlekè ọlá tí ó jà á rí ìyọnu Ọlọ́run tá a bá lọ́dọ̀ náà tó kí á mọ̀.
ومن عبادة رب العرش ترضيه.
Ẹ wá wo nǹkan, wọ́n fẹ́ júwe kinní kan fún akin parí ìjòkólẹ̀.
حياكم الله.
A lè máa padà sóko mọ́sọ̀, á tọrọ yọ̀ ládọ̀ báyìí mọ́mọ́ bá bá ti délẹ̀. Bàbá bá yọ̀ǹda wa tó ọkọ bá sì nínú wọn ó sì mí dédé ní kí ni ń ṣe. Orí pé wọ́n tiẹ̀ ti rán mi níṣẹ́ sí bàbá tẹ́lẹ̀, mo ti wá jíṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ̀pẹ́ tí n bá bá wọn bí ní n bá lọlé.
Àbádélé wa.
Bàbá bá sọ pé ó dá o, iṣẹ́ tí wọ́n ní ọjẹ́ ọ̀nà kan wọ́n ti ní ọjẹ́ wá bá mi lé olùyọ̀ yà jókòó.
حياكم الله.
Gbogbo ẹ̀jẹ̀ mẹ́fà ń bẹ̀ wọ́n torí àwọn iṣẹ́ tó rán mi tó pọ̀ ká mọ̀ bá disappoint àwọn mi.
حياكم bàbá làwọn ti yànda.
Wọ́n ti wí bẹ́ẹ̀.
حياكم الله.
Àwọn owó rẹ̀ wọ́n lọ gbọ́.
Àwọn járe yìí.
Akẹ́kọ̀ọ́ ẹ ṣeun bàbá. Ẹgbọ́n tí mo fẹ́ wí dáadáa. Ní n tá gbọ́dọ̀ mọ́ palẹ̀ mọ́ gbogbo àwa tá à ń bẹ tá àti ìkú. Ọ̀rọ̀ pọ̀ ní Al-Qur'an, àwọn hiwarot, àwọn hiwar, Bayna ahlil janna wa ahlin nar, ó pọ̀ náà Al-Qur'an. Àwọn ìbára ẹni sọ̀rọ̀ láàrin ọmọ àlùjànnà àtọmọ náà, ó pọ̀ náà Al-Qur'an o. Pé bá a bọ́ bá dàlùkì àmọ́ Ọlọ́run, ọmọ náà ọmọ bọ́mọ àlùjànnà sọ̀rọ̀, ọmọ àlùjànnà náà ọmọ bọ́mọ náà sọ̀rọ̀. Ìtumọ̀ ẹni pé àárira wa, ẹni ìyá ń jẹ àtẹni ń gbádùn, àwọn táwọn máa gbádùn, bàbá wa Abdulkareem àti gbogbo àwọn mùsùlùmí tó ti lọ, àtàwọn mùsùlùmí tá ń bẹ láyé tá àti ìkú táwa náà padà kú tá lọ bá wọn kọ́ ló já ṣe púpọ̀ ńbẹ̀.
Àmín.
Á wà ní àlùjánnà, á wà wo àwọn tí àwọn ò kírun tí wọ́n gbọ́ náà ń gbọ́, wọ́n wà nínú àwọn ìríra wa báyìí. Tí a mọ̀ pé ìjọ tẹ ẹ bá rẹ́ni tí ń jìyà tẹ̀yìn òsì jẹ, inú yóò máa dùn sí. Ìjọ tẹ́ni tí ń jìyà bá rẹ́ni tí ń gbádùn, inú yóò máa bàjẹ́ sí. Tó o bá fẹ́ mọ̀ ní ìsìn, tó o bá fẹ́ mọ̀ tí mo mú yẹ dáadáa, lásìkò ẹ̀rùn tá a wà yìí, ṣàṣọ bàtà rẹ nù láàrin títì.
Hayyakumullah.
Nígbà náà lọ́ mọ iye bàtà táwọn wọ̀ láì ṣe sẹ̀lẹ̀, ó ti mọ́ sẹ̀lẹ̀ la, àwọn ti fáìlì ẹsẹ̀ wọn dán, kò síbi wọn ò ní bèrè wọ́n dà lórí àpáta nú ọ̀rùn wọ́n lọ ti ọ̀run, ó lè má ní èrè lálìkẹ́ àmọ́ wọ́n jáde bẹ́ẹ̀ láyé.
Hayyakumullah.
Ìwọ́n tẹ́ ìwọ̀ wá ṣe sẹ̀lẹ̀ láàrin títì ọlọ́dà tó dán dáadáa láàgbọ̀pọ̀ ọ̀sán, sọ bàtà nù wò. Kò wá rí ẹnìkan tó mú ń bọ̀ tó ń wọ bàtà níjọ́ náà lọ́ mọ̀ pé sàbí yàtọ̀ sí sàkà. Irú ẹ̀ ṣẹlẹ̀ lálìkẹ́ àmọ́. Àwọn kan wọ́n máa gbé ẹsẹ̀ wọn lánà, wọ́n máa sán wọn ní etí, wọ́n máa kó ìdáàbòbò wọn, àwọn òògùn wọn gidi wọ́n máa jẹ̀mọ́ wọn lórí. Wọ́n lọ lọ́mú farabalẹ̀.
Hayyakumullah.
Tí àbá ìmọ̀ bá ti wà lẹ̀ yìí pẹ́ ń bí ọ̀rọ̀.
Hayyakumullah.
Tó tún bá jẹ́ ìmáàmù àgbà fún gbogbo state.
Hayyakumullah.
Kìí ṣọ̀ṣọ́gbó nìkan o, gbogbo Ọ̀ṣun State.
Ọ̀ṣun State.
Ọwọ́ àhálẹ̀.
Hayyakumullah.
Ọmọ ń bára rẹ̀.
Sallallahu baqa'ak.
Ọlọ́jà rí pé bàbá ẹ̀ máa padà sí.
Àmín, àmín.
Ẹ wò, ìyá ń jẹ àwọn ará bíi lọ́wọ́. Àwọn tí wọ́n ń bẹ ní àlùjọ náà, wọ́n wá tún bí ọ léèrè pé kí wọ́n jẹ. Ìtorí pé Manchester yìí lọ́nà ń pè ní tọ́wọ́ ìwà ni wọ́n mọ̀ fà.
Hayyakumullah.
Ọ̀yá ṣẹ̀jẹ̀ sàláàdì tán, wọ́n tún gbá bọ̀dà dúdú dé, wọ́n ti mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ni ọ́, àbàdà ló wọ́n fi gbẹ̀gì sí àtàbùlà. Wọ́n wá pò kọ́ gbóná sí lẹ́gbẹ̀ẹ́ torí báwa bá ti jẹ kàtá tó wò kọ́.
Ayọ̀gá.
Wọ́n ti wá mọ̀ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni, wọ́n ti dáná Ògbómọ̀ṣọ́ wá. Oúnjẹ tẹ́yìn náà kúndùn lọ́sọ̀gbọ̀, wọ́n máa gbé wá. Àsáró ti yí, iṣu, èsúrú àtẹ́pọ̀, wọ́n bá yín fi sí lálùjẹ́ náà pé Òṣogbo lélẹ́yìí. Ẹ̀jẹ̀ ó jẹ̀ sùúrù, ẹ̀jẹ̀ pọ̀ sí ẹ̀wọ̀n irú ìgbádùn yẹn tá à ń gbá lọ́wọ́.
Allah.
Ọlọ́run wà sí gàgà kó mẹ́, àwọn tó ń jìyà, àwọn tó ń jìyà ọmọ owó àwọn tá à ń gbádùn. Ẹ̀wọ̀n kan èyí táwọn méjèèjì tó máa fẹ́ bára wọn sọ lálìkí àmọ́ ọ̀kan nú ẹ̀ nínú Suratul Mudaththir mo fẹ́ mú wáyé. Ó pọ̀ bẹ́ẹ̀ ní Al-Qur'ani ọ̀kan bẹ̀ ẹ̀.
في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر.
Ó tó bá ẹ máa gbọ́ jẹ́ mọ̀ pé ẹni tí ìyà ń jẹ ẹnu rẹ̀ ò lè rán ọ̀rọ̀, ẹni ebi ń pa tó tún lù, ebi ń pa èèyàn wọ́n tó lù ú. Bọ́ọ̀ kó sí ẹni ìsìn ẹnu rẹ̀ ò lè ṣe kí ni, kò lè rán ọ̀rọ̀. Ẹni jẹun tó yó mọ́kàn ẹ balẹ̀ ní ọkọ̀ sọ̀rọ̀. Aráàlùjá náà wà ní máa.
سلككم في سقر.
Ẹ̀yin tẹ́ ẹ wà nù ọmọ tí ìyà ń jẹ yìí, kí ni pọ́blẹ́mù yín? Ẹ̀sọ́ dásòdì kejì ẹ wá jẹ oúnjẹ wọn gbé kalẹ̀ yìí.
Gbádùn.
Ẹ̀yin ṣe lè wà nù náà, ẹ má ṣe nù náà máa bọ̀. Ó wà rí ara ẹbí Nàìjíríà pé ẹ̀gbọ́n ládùúgbò ọjọ́ wà náà ní bọ̀dọ̀ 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 òní lè sọdá kí wá ni wọ́n sọ.
قالوا لم نكن من المصلين.
Máa gbọ́, àwọn tí wọ́n wà nù náà wọ́n wá sọ pé nítorí jẹ́ káwọn wà nù náà yẹn tí ò jẹ́ káwọn lè sọdá máa bọ̀ nínú àlùjánnà. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ńgbà táwọn ń bẹ láyé àwọn kì í kírun.
ولم نكن نطعم المسكين.
Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹgbẹ́ àríyá dáadáa. Ìtumọ̀ ẹ̀ ni pé tó bá dàlùkì àmọ́ Ọlọ́run, gbogbo yejú ẹ̀yin tẹ́ ẹ̀ kí máa ń kí ìrun láyé, ẹ dáhùn béèrè ni, ẹ ní béèrè ìbéèrè.
Allah.
Ẹ tí ì gbọ́.
Wọ́n dáhùn béèrè.
Wọ́n ò lè béèrè.
Àwọn àlìjánà ni ó bi wọ́n léèrè.
Àbí ta ló lù béèrè bẹ́ẹ̀?
Ọmọ àlìjánnà ni.
Ta ni ń dáhùn?
Ọmọ náà.
Abẹ́ni Ọlọ́run tó bá dàlì kí á mọ Ọlọ́run nínú àwọn tí wọ́n máa béèrè ní ojú ẹ́ sí o.
Àmín.
Má jẹ́ sínú àwọn tí wọ́n máa dáhùn o.
Àmín.
Torí pé ìbéèrè èsì rẹ̀ ní. Kí ni ìbéèrè? Ìbéèrè ẹyọ kan ni.
ما سلككم في سقر.
Ìgbẹ́ ẹyọ kan wá bí o, ẹyọ kan náà ni o. Kí ló dé tó fi wà nù náà?
قالوا لم نكن من المصلين.
Ọjọ́ kàkàlẹ̀ ṣé ẹ mọ̀ pé tí DSS bá mú yàn, tí wọ́n wá tàtà pẹ́pẹ́ kan mọ́ ọlọ́sàkàrí, ọgbọ́n kí lọ mọ̀ sí gbogbo tó ọmọ náà lọ́mọ sọ.
Ọmọ jẹ́wọ́ ni.
Wọ́n fi ayé ọ̀nà lọ lẹ́yìn. Ṣé wọ́n lọ jí àti bọ̀dá mi àjọ jí ni? Bọ̀dá rẹ̀ òsì náà.
Yóò ní mọ́mí ọ̀hún.
Ah, tàtọ́ ni dáàdì mi wọ́n dà bẹ̀ dáàdì ẹ ti kú àtò wọ́n má jẹ́ wọ́n wá London kí á mọ̀ ni. N tí ń ṣiṣẹ́ lára ẹ̀ ìyá ni.
Allah.
Gbogbo tí wọ́n bí ní ọmọ kà ẹ wọ àwọn aráàlú náà ìbéèrè ẹyọ kan.
ما سلككم في سقر.
Kí ló dé tó fi wà nínú ọ̀nà kò jù bẹ́ẹ̀ lọ?
قالوا لم
Ẹ máa gbá dúró dáńtara ẹjọ́ máa mú wa alákọ̀ọ́kọ́.
قالوا لم نكن من المصلين.
Nígbà táwọn ń bẹ láyé àwọn èkírun torí ẹ̀ gbogbo ìwọ tó kì í kírun ọ̀wọ̀ ni one.
ولم نكن نطعم المسكين.
Ó di méjì. Àwọn ará náà sọ pé nígbà táwọn ń bẹ láyé àwọn wà ń position káwọn assist àwọn èèyàn tí wọ́n need help, àwọn ò dé assist wọn. Ó gbogbo yíjú ẹ̀yin tẹ́ ẹni tẹ́ ń bí ìyàjà wa tá à ní. Àwa tẹ́bi ń pa ẹ̀ fún alóúnjẹ.
حياكم الله.
Àwa tá à rásọ wọ̀ ẹ̀ faṣọ sí alọ́rùn. Àwa tá à ń lé ẹ tó ń fi kúnira wá. Wọ́n ní wọ́n yọ̀ wọ́n wọ̀ gbọ́dọ̀ sọ ìwọ náà sì sáyìn. Ó sì wà ní position kọ́ ọ wọ́n sáyìn níjọ́ náà. Ó sọ ó lórí kìá náà.
ولم نكن نطعم المسكين.
Ó wà ní position kan láti assist ẹnìkan. Ó wá ní agbára, agbára yẹn wà lọ́wọ́ ẹ̀ láti ran ẹni yẹn lọ́wọ́. Ó wá decide pé ò ní ràn lọ́wọ́ tó bá dàrí kí á máa lọ́hùn. Ó ní béèrè béèrè ọ́ dáhùn ni.
وكنا نخوض مع الخائضين.
Torí bẹ́ẹ̀ gbogbo yẹjú ẹ̀yin tẹ́ ẹ lóúnjẹ ẹ máa fún yàn. Ẹ̀yin tẹ́ ẹ lówó ẹ máa ṣàánú àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ẹ lálàáfíà ẹ fàlàáfíà yín ṣàánú àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ẹ wà nípò àṣẹ ẹ fi ipò yín ṣàánú àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn olórí ẹ lóko tẹ́ ẹ wà dáadáa láti ṣe dáadáa. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ ó dẹ̀ kí á máa lọ ẹ dáhùn béèrè tí ó sùn yín.
وكنا نخوض مع الخائضين.
Àwọn tí wọ́n ń kí ìyàn yìí wọ́n jẹ́ ọ̀dà máyàjà àní tí ìjókòó ti yín báyìí.
Àmín. ولم نكن Àmín.
Ẹ tí ó pọ̀ ẹ má ṣe bẹ́ẹ̀ máa ń jọ́ mi ẹ̀ lọ jókòó.
ولم نكن نطعم المسكين.
Mo ti yanjú yẹn rẹ̀.
وكنا نخوض مع الخائضين.
Wàkúnnà náà kó gbọ̀dọ̀ àlàkọ̀ wọ́n ní àwọn ọ̀kan kankan tó láyé àwọn wà làwọn máa ń ṣe. Tọ́rọ̀ gidi bá wà nínú òòrùn kí wọ́n á ní ẹ máa kírun irun owó tí ẹ dọ́rùn bọ̀ ni. Ọ̀run mìlá ni ọ̀run lọ́mọ ẹni tí ó là.
Ṣé ẹ ti kú rí?
Tí ẹ ti kú rí ìjẹ́ ọ̀rọ̀ nínú. Igbó tó mú yìí tó àjẹ́ mu díẹ̀ sí i. Má mu tí mọ̀ yẹn ni ààrẹ ìgbọ́dọ̀ má lọ ibi náà jẹ́ mú. Eré ni gbogbo nǹkan awẹ́wà ni. Alóhùn ò lákàkún kankan gbà tó wọ́n bẹ láyé gbogbo òdodo ọ̀rọ̀ láyé òun ò síríọ̀sì pẹ̀lú ẹ̀rí jọ kan. Torí ẹ̀ ìwọ tó ò síríọ̀sì ó yẹ̀yẹ́ aláwàdà, ìwọ tó ń fò tó ọ̀rọ̀ ṣeré, ìwọ tó lákàkún, ìwọ tí wọ́n pè lákìyèsí tó sọ pé ta ní sọ̀rọ̀, ìwọ tó ń wò pé wáàsí rẹ̀ gbóná ẹ o yóò gbóná kọ́ bá yẹrùkú ó lọ́mọ èké ni kò gbádùn ó láyè tó wà yẹn kò tọ́ sí i gbogbo ohun tó fi ń ṣeré yẹn ó dàlí kí á mọ̀ Ọlọ́run kó o tó bọ́ náà pàdé.
وكنا نكذب بيوم الدين.
Àwọn ará ẹgbẹ́ wọn sọ pé bàbá wọn ń bẹ láyé, bàbá ìmáàmù lọ́sọ̀gbọ̀, bàbá mùbásírù lọ́sọ̀gbọ̀, bàbá ọba náà bí Òṣogbo, gbogbo ìgbà ni wọ́n máa ń júwe pé àlìkí á máa ń bọ̀, ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ pé irọ́ làwọn ń pè àwọn lálìkí á mọ̀ ní dé.
حتى أتانا اليقين.
Àwọn wọ́n ní orí ìṣesí yìí làwọn wà tí ikú fi ká àwọn mọ́. Ìṣesí táwọn ń ṣe lọ́wọ́ nìyẹn, ikú kan ká àwọn mọ́ bẹ́ẹ̀.
فما تنفعهم شفاعة الشافعين.
Ẹni tí ikú bá ká irú àwọn ìṣesí yìí mọ́ lọ́wọ́, ẹ̀gbọ́n tọ́lọ́ sọ, Ọlọ́run ní tí gbogbo èèyàn bá bẹ̀mí lálẹ́ àmọ́ mi ní gbà yóò jẹ ìyà. Torí ẹ̀ tọ́ ọ̀bá fẹ́ jìyà lálùkì àmọ́ Ronú sọ̀rọ̀ ara rẹ̀ kó tó kú ọ̀lẹ́. Subhana rabbika.